Hello everyone, welcome to Toyeen Talks Sunday. Báwo ló ṣe ń lọ lọ́dọ̀ yín? Okay, this is just a quick one. I like to thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Lè tí ì lè gbélẹ̀ fún wọn kọ́, mo fẹ́ kẹ́ dáhùn yẹn mà, grandma.
Ṣé ẹ mọ̀ pé mo ti fi èèyàn kan ṣe example fún yín wípé àwọn ọmọ kan dìde pé wọ́n sue àbúrò bàbá wọn? Ṣé ẹ mọ̀ pé mo fi ṣe example fún yín pé ó wà lórí program kan pé wọ́n sue àbúrò bàbá wọn wípé ogún bàbá àwọn, pé àwọn kéré ńgbà yẹn, pé àwọn nídìí ẹ̀ nísìn, pé àwọn fẹ́ gbà.
Ok, so àwọn ọmọ á sue wọn.
Nǹkan tó máa ṣẹlẹ̀ nìyẹn.
Ok, àwọn ọmọ á sue wọn. Ìjọba wa gbé fún wọn.
Nígbà yẹn nǹkan tó máa exactly nǹkan tó máa ṣẹlẹ̀ náà nìyẹn tó bá yá.
Ìjọba wa gbé fún wọn.
Ẹ pa àwọn ọmọ yẹn, wọ́n bá dìde pé àwọn fẹ́ kí ẹni tó ń handle àbúrò ìyá wọn tí ò bá dìde lọ́jọ́ iwájú, àwọn dẹ̀ ní interest. Àná ni.
Ẹ ṣé o, ẹ bá wa tàn mọ́lẹ̀ sí gbogbo kinní yìí o. So àwọn ọmọ yẹn máa wá lọ gbé àwọn yẹn, á bá wọn ṣe case. Àwọn ọmọ yẹn á bá wọn, àwọn àbúrò ìyá wọn ṣe case káwọn fẹ́ gbà á. Ìjọba wá release ẹ̀ fún wọn. Very good.
Lọ́jọ́ iwájú. That is why tí mo ṣe sọ fún àwọn àbúrò yẹn wípé tó bá ń gbọ́ program yìí, gbogbo ogún ẹ̀gbọ́n wọn, wọ́n gbọ́dọ̀ handle it with care.
Very good.
Wọ́n gbọ́dọ̀ handle it with care. Kán dẹ̀ tọ́jú àwọn ọmọ yẹn, kán dá àwọn ọmọ yẹn pọ̀ mọ́ ọmọ tí wọ́n, kán tọ́jú àwọn ọmọ yẹn dáadáa débi pé á tún fún bàbá wọn ní ìwúrí gan pé bàbá wọn gán tún máa dúpẹ́ pé wọ́n ṣeun, pé wọ́n ṣeun, pé wọ́n ṣe bí ìyá fún àwọn ọmọ yẹn. That's it. Wọ́n bá fẹ́ràn ẹ̀gbọ́n wọn lóòótọ́ lóòótọ́ o, wọ́n gbọ́dọ̀ mú gbogbo love wọn kán ní sí àwọn ọmọ ta àwọn ọmọ ara tí wọ́n kán fún àwọn ọmọ yẹn náà.
Mo wá fẹ́ béèrè question kan. Grandma, mo fẹ́ béèrè Grandma, mo tún fẹ́ béèrè question kan.
Tó ń làwọn.
Grandma, mo tún fẹ́ béèrè question kan tó important. Gbogbo àwọn nǹkan tí èyí tó lóun fẹ́ máa mẹ́mìí, òun fẹ́ máa ṣe wòlíì nsìn, tó lóun fẹ́ máa mẹ́mìí, òun fẹ́ máa ṣe wòlíì, gbogbo nǹkan tó bá wá ń rí níbi tó ti ń ṣe iṣẹ́ wòlíì yẹn, ṣóhun àpò ara ẹ̀ ló máa máa lọ ní àbí báwo ni? Mo fẹ́ kẹ́ sọ bí àgbà ilẹ̀ Yorùbá, báwo ló?
Account àwọn ọmọ ló máa máa lọ.
Ok, account àwọn ọmọ.
Six.
Ok, gbogbo iṣẹ́ tó bá ń ṣe níbẹ̀, gbogbo iṣẹ́ tó bá ń ṣe gbọ́dọ̀ máa lọ sí account àwọn ọmọ.
Six ló máa máa lọ. Yes, wọ́n prepare ọjọ́ ọ̀la àwọn ọmọ yẹn ni. Tó fi yé yín.
Grandma, ṣe mọ̀ pé kò possible? Ṣe mọ̀ pé àpò ara wọn lọ́wọ́ máa ṣe é sí? Ṣe mọ̀ pé wọn ò ní ṣe é sápò?
Kò lè wọn, kì í ṣe pé wọn ò ní jẹ náà, ṣe ń gbọ́ mi?
Mò ń gbọ́.
Kì í ṣe pé èèyàn ò lè ṣiṣẹ́ náà kó má jẹ́ ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni, mo mọ̀ yẹn.
Kì í ṣe pé wọn ò ní jẹ, wọ́n máa jẹ ń bẹ̀.
Mo mọ̀.
Bẹ́ẹ̀ tí wọ́n gbọ́ ó ní mo ṣe ń fún wọn ní wọ́n ní pé wọ́n gbọ́dọ̀ jẹ àjẹrun.
Jẹ́ wọn gbọ́dọ̀ jẹjẹkújẹ. Àjẹrun.
Ṣé ń gbọ́ mi?
Mò ń gbọ́.
Ká ní pé òkè ní ìsìn ẹni yẹn ń ṣe wòlíì, bóyá wọ́n ṣiṣẹ́ kan, iṣẹ́ kan dáhùn fún ìjọ yẹn, èèyàn kan wá gbé mílíọ̀nù wá wípé òun fi ta ìjọ yẹn lọ́rẹ, tó yé yín? Nínú mílíọ̀nù yẹn, ìránṣẹ́ yẹn ó lè mú two, kán mú two, kán mú three, kán fi ṣe maintenance church, ṣó ti yé yín? Kán mú five, wọ́n lè five tó kù, wọ́n lè mú bàbá àwọn ọmọ, ìwọ ló bí àwọn ọmọ ẹ, ìwọ náà gbà, ìwọ náà gbà one tàbí two, then three tó kù, kán fix ẹ̀ fáwọn ọmọ, ó jẹ́ tọ̀dọ̀ àwọn ọmọ. That's it. Tọ́ bá fẹ́ ṣe tó dáa o, èmi sọ ni o, kì í ṣe mi ò mọ ìwà mi mọ nǹkan tán ní sínú o. Bọ̀ tó bá jẹ́ pé bẹ́ẹ̀ yẹn ni ó wà òkè, wọ́n bá lè máa ṣe bẹ́ẹ̀ yẹn. Ṣùgbọ́n àwọn àbúrò, no matter what may be, tí ogún bá tọwọ́ wọn, wọn ò gbọ́dọ̀ jẹ ogún yẹn ní báṣubàṣu tàbí àjẹrun. Wọn ò dẹ̀ gbọ́dọ̀ fìyà jẹ àwọn ọmọ yẹn. Wọn ò dẹ̀ gbọ́dọ̀ kọ ẹ̀yìn bàbá àti ọmọ sí ara wọn.
But Grandma, mo wo fídíò kan lára àwọn àbúrò Ẹ̀gbin Ọ̀run sọ pé mo ti ní mo fẹ́ kó àwọn ọmọ ẹ̀gbọ́n mi sọ́dọ̀.
Ṣó yé yín?
Mo ní mo fẹ́ kó àwọn ọmọ ẹ̀gbọ́n mi sọ́dọ̀, mo ní kó máa bọ̀ ń sìn, kí n kó wọn sọ́dọ̀, kí n máa tọ́jú wọn. Wọn tán tí wọn bá ti dá mi lóhùn nísìnyí, Bá dọjọ́ iwájú, èpè ni máa ṣẹ́ fún wọn. Òun á ṣépè fún wọn ní èpè lòun ló máa gbà lẹ́nu òun, òun á ṣépè fún wọn. Grandma, ṣẹ́ni tí ò tí gba, grandma, ẹ dúró, ṣẹ́ni tí ò tí, ẹ dúró, ẹ dúró, ẹ jẹ́ n sọ̀rọ̀. Grandma, ẹ jọ̀ọ́ màmí, ṣẹ́ni tí ò tí kó wọn sọ́dọ̀ tó ti ń sọ pé èpè lòun máa ṣẹ́ fún wọn, irú treatment wo ni irú èèyàn bẹ́ẹ̀ yẹn fẹ́ fún àwọn ọmọ ẹ̀gbọ́n ẹ̀ tó ṣolóògbé? Ẹ dá wa lóhùn, ìyá wa, ẹ dáhùn.
Ẹ kò nǹkan ṣe rí sí ọ̀rọ̀ tẹ́ sọ yẹn, tẹ́ ló sọ yẹn, ó lè jẹ́ pé ìtara ló sì fi sọ yẹn.
Ìtara tó fi ń sọ̀rọ̀ ní pé torí property, ó kọ́ property yẹn tí ó ti ń wù ú, ó fẹ́ gba property, ó fẹ́ sáré gba property ló ṣe ń sọ̀rọ̀ bẹ́ẹ̀, màámi. Property yẹn ti ń gùn pé kó sáré gbà, kó ṣàṣàré gbà, kó ṣàṣàré gbà ló ṣe. Ó ti mọ̀ pé táwọn ọmọ bá ti wà in care òun, property á lè wà ní òun, á lè wà in charge of property, lára ṣe ń kán, màámi.
Ìrán.
Ó dáa.
Ṣé wọ́n ní ṣe rí tí àwọn ọmọ náà ò bá sí lọ́dọ̀ wọn, ìyẹn òmíì náà pé wọ́n lè rí nínú ogún ẹ̀gbọ́n wọn. Kò míì pé wọ́n lè rí nínú ogún ẹ̀gbọ́n wọn. Tó ti yé yín? Tí property ò bá sí tí àwọn ọmọ yẹn ò bá sí ní ìkẹ́ àwọn, ìyẹn ò stop yí pé wọ́n máa mì nínú ogún ẹ̀gbọ́n wọn, kò stop ẹ̀. Ibikíbi tí àwọn ọmọ bá wà, wọ́n lè lẹ́tọ̀ọ́ láti lọ máa wò wọ́n lóòrèkóòrè, láti lọ máa kí ẹ̀ fún wọn níbẹ̀. Tí bàbá ọmọ bá sọ pé òun kó ọmọ sílẹ̀, kò sí nǹkan tó máa ṣe nà, bàbá ló lọ́mọ náà. Ìyá tán jọ ní ó ti ṣaláìsí, so the next thing, bàbá wọn ló ní the next one tó lè kó wọn. Tí bàbá wọn wá sọ pé òkè òun jẹ́ ọkùnrin ò, bóyá bàbá wọn ti níyàwó míì, ó máa rò pé bóyá pé kinní o, òkè ìwọ àbúrò ìyá wọn tí mo trust, bá mi, àwọn ọmọ yìí wọ́n máa wà lọ́dọ̀ ẹ̀. Bàbá wọn á dẹ̀ lọ, á dẹ̀ máa lọ wò wọ́n. Ìyẹn náà kí bàbá wọn ṣe ẹ̀tọ́ fún wọn, no matter oye tí ìyá wọn bá ní. Bí ìyá wọn gbowó tí ẹ̀ ń ṣàn nílẹ̀, bàbá wọn náà sì máa ṣe ẹ̀tọ́ fún wọn. Tó ti yé yín bẹ́ẹ̀ yẹn? Ní àárín yẹn, bàbá wọn ló lè dáhùn yẹn, bàbá wọn ló lẹ́tọ̀ọ́ yẹn.
Tí bàbá wọn bá ti wá lẹ́ni tó ń fẹ́ kọ́, ṣó lè kó wọn fún obìnrin tó ń fẹ́ pé kó máa bóun tọ́jú ẹ̀? Tó bá jóbìnrin.
Àwọn ò lè sọ yẹn.
Àwọn ò lè sọ, òkè.
Àwọn ò lè sọ yẹn, a lè sọ yẹn, bàbá wọn ló lè sọ yẹn. Ṣé ẹ mọ̀ pé obìnrin míì náà wà tó jẹ́ pé ó lè tọ́ ọmọ ọkọ ẹ̀, ó lè kí ẹ̀ fún ọmọ ọkọ ẹ̀ gẹ́gẹ́ bí ọmọ inú ẹ̀ dáadáa?
Irú èmi Irú èmi lè Irú èmi lè tọ́jú ọmọ Irú èmi lè tọ́jú ọmọ tọkùnrin bá bí.
Ẹ mọ̀ ṣá. Obìnrin míì wà bẹ́ẹ̀.
Tó tọkùnrin yẹn bá ṣe dáadáa pẹ̀lú mi, màá tọ́jú ọmọ yẹn bí ọmọ tèmi, mi ì dẹ̀ ní fìyà jẹ. But ìyàtọ̀ ibẹ̀ ìyà tọkùnrin yẹn bá kọ sí mi ló máa dìtà mi. Tọkùnrin yẹn bá ṣe dáadáa pẹ̀lú mi, màá tọ́jú àwọn ọmọ yẹn, màá dẹ̀ ṣèyà fún wọn, mi ì dẹ̀ ní fìyà jẹ wọ́n. Ìyẹn èmi ò, èmi lè ṣe é, mo lè ṣe é.
That is it. Ó máa rí bẹ́ẹ̀. Ìka ò dọ́gba.
Mi ì dẹ̀ ní kanra mọ́ wọn, mi ò ní kanra mọ́ wọn, mi ò dẹ̀ ní mú wọn
ọmọ yẹn débẹ̀ báyìí, ẹ máa rí àwọn ọmọ yẹn náà máa fi lọ fi pé bucket pọnmi ní odò, wọ́n máa lọ sódò kìíní ẹ̀ ṣẹ́ mọ̀. So àwọn àbúrò ìyá wọn dẹ̀ níyì, wọ́n máa wo àwọn ọmọ yẹn, inú wọn ò ní dùn sábà rí wọn pẹ̀lú situation ìyá yẹn, pẹ̀lú situation yẹn. Ìgbà yẹn lẹ tún máa rí i pé bóyá wọ́n á tún bọ́ sórí social network.
Ẹ mo wá fẹ́ bèrè question kan, màámi, màámi, Grandma, mo fẹ́ sàn kankan, mi ìfẹ́ gbàgbé.
Ìyá ń jẹ́ ọmọ àwọn ẹ̀gbọ́n àwọn o níbi tó wà or something like that.
Ẹ nǹkan kan wá ṣẹlẹ̀, grandma. Ṣe rí pa yìí ni àwọn ọmọ wa mojú. Ẹ jẹ́ kí n sọ tán o, Ọlọ́run ní jẹ́ sọ̀rọ̀ tán o. Pa yìí ni àwọn ọmọ mojú. Àwọn ọmọ ò mojú anybody. Àwọn ọmọ, mo ti gbá research débi pé táwọn ọmọ yẹn bá ti rí pa, wọ́n á máa rẹ́rìn-ín, wọ́n á máa dunnú, wọ́n happy, wọ́n rí bẹ́ẹ̀ ní pé ìyá wọn ò sí mọ́. Ṣó ti yẹ yín? Torí pé ìhàn pa yẹn ló súnmọ́ wọn gan bí iṣan ọrùn. So nígbà tó wá jẹ́ nísìnyí, ẹ máa gbọ́rọ̀ yẹn nísìnyí, tó ti wá jẹ́ pé ìyá wọn ṣaláìsí, kò tí ì ju oṣù 2 lọ, tó dẹ̀ wá jẹ́ pé pa yẹn ni ló jẹ́ ìdùnnú wọn, ni wọ́n ń rí gẹ́gẹ́ bí ìyá wọn, tó gẹ́gẹ́ bí pé ìyá wọn ti fi ó ti kó wọn lé pa lọ́wọ́. Tí mo mìíní ní pé kán máa tọ́jú wọn, pa ló ń wẹ̀ fún wọn, ló ń fọṣọ wọn, ló ń fún wọn lóúnjẹ, ló ń kó wọn lọ sí school. Wọ́n ti fara nù ún, ó ti mọ́ wọn lára. Báwo ni wọ́n wá ṣe fẹ́ ṣe é? Torí tó bá jẹ́ pé l'abroad ni, Ìjọba máa wọ́n máa pè nǹkan kan ní bonding. Ìjọba máa wò ó síra wọn pé tí àwọn bá táwọn bá ní káwọn kí PA yẹn àtàwọn ọmọ pé kán pínyà, àwọn ọmọ yẹn lè lọ máa sick, àwọn ọmọ yẹn lè máa happy, àwọn ọmọ yẹn lè máa ronú. Tó ní abroad ń bí wọ́n lọ́ bá gbé lọ sílé ẹjọ́, ṣe ń gbọ́ mi? L'abroad níbí, ìjọba lè ṣèdájọ́ wípé kí PA yẹn kó lọ máa wò wọ́n bóyá lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀, kó lọ máa tọ́jú wọn, kó máa jẹ́ carer. Wọ́n máa ń pè kán ní carer, kó jẹ́ carer fún wọn. Ìjọba máa sanwó fún PA kó máa bóyá Monday, Tuesday, Saturday ló fẹ́ máa lọ sọ́dọ̀ wọn, tó máa máa tọ́jú wọn, tó dẹ̀ yẹ pé ó máa wà ń bẹ̀ látàárọ̀ dìrọ̀lẹ́ tó fi máa lọlé lọ tọ́jú àwọn family tòun náà. Wọ́n á dẹ̀ máa sanwó fún un. So táwọn ọmọ yẹn bá ti rí, inú wọn á máa dùn, ayọ̀ wọn á máa kún. Nǹkan tán lè ṣe nìyẹn. Second tí tán lè ṣe l'abroad ni wípé ìjọba tún lè ṣe nǹkan kan. Ìjọba tún lè lọ mú ilé tó fine, tó dáa. Ìyẹn bá ṣe ń ṣe l'abroad ni mò ń sọ o. Wọ́n máa mú PA yìí, wọ́n wá fi sínú ilé yẹn, wọ́n á fi ṣe carer, wọ́n á fi camera síbẹ̀. Wọ́n á wá ní káwọn ọmọ yẹn kan wà nínú ilé yẹn. Wọ́n máa wá gba social, wọ́n pè kọ́kọ́ ní social worker. Social worker yẹn ló ń ṣiṣẹ́ fún ìjọba. Á máa wá síbẹ̀ lóòrèkóòrè, á máa wá máa wò wọ́n, á máa béèrè pé báwo làwọn ọmọ ṣe ṣe, ṣé wọn abuse wọn, ṣé wọn yà wọ́n lè kánná, ṣé wọn bully wọn. So táwọn ọmọ yẹn bá ti sọ pé àwọn wà òkè, àwọn fi ń fààyìn, ṣóyè yín, wọn ò ní sáré yà wọ́n. Ìyẹn l'abroad níbí. Wọn ò ní sáré ya PA yẹn mọ́ àwọn ọmọ yẹn pé kó ní kó máa lọ nítorí bond yẹn. Wọn ò ní sáré yà. Tó bá tiẹ̀ máa wá yà wọ́n, wọ́n máa jẹ́ káwọn ọmọ yẹn ti pé 18, tí wọ́n ti lè decide wípé àwọn fẹ́ kí PA máa lọ, àwọn ti tójú bọ̀, àwọn wà òkè, àwọn ò dárò, àwọn ò ronú nípa ìyá àwọn mọ́. Ìyẹn bó ṣe ń ṣe l'abroad ni mo sọ yẹn o. Ṣó ti yé yín? Wọn ò ní sáré lé PA lọ, nítorí pé tó bá lé PA lọ, àwọn ọmọ yẹn lè máa sick. Àwọn ọmọ yẹn lè lọ sọ́dọ̀ àwọn ọmọ sibling, àwọn ọmọ àwọn àbúrò ìyá wọn, kó máa ṣàìsàn bẹ́ẹ̀, kó máa sick, torí wọn ò mójú wọn. Tí ó ti yé yín? PA ni wọ́n mójú, ló fún wọn lóúnjẹ. Ẹ jẹ́ kí ẹ jẹ́ ń jẹ́ kẹ́ sọ̀rọ̀.
Aga ẹ̀ má ní mo dọ́rọ̀ máa yín lẹ́nu.
Ó dáa.
Gbogbo tẹ́ ń sọ ló yé mi.
Ó ti yé
Tó ti yé yín. Gbogbo tẹ́ ń sọ ló yé mi.
Ó dáa.
Ṣé ẹ rí ẹ, à ń sọ̀rọ̀ ẹ ní ẹ náà ti sọ̀rọ̀ ẹ ní abroad. Ṣé ẹ gbọ́ mi?
Abroad ni o. Abroad ni o.
Ẹ̀yin náà ń sọ̀rọ̀ ẹ ní abroad.
Abroad ni o.
Òfin abroad, ibi tí abroad tó sí tọ̀rọ̀ yín yẹn. Ṣé ẹ mọ̀ bẹ́ẹ̀? Ṣé ẹ mọ̀ pé mo kọ́kọ́ sọ̀rọ̀ kan ṣáájú pé mistake tí èè ṣe ni pé iṣẹ́ ìbá ti dá wọn lóhùn, iṣẹ́ nìbá rọra fọwọ́ lẹ́rán báyìí tí ìbá máa wò àwọn èèyàn nìbá dìde náà bá gbèjà ẹ̀ náà bá rí ìjà ẹ̀ gbè. Ṣé ẹ̀ gbọ́ mi?
Àwọn sibling ló tí wọ́n ń parọ́ ọmọ pé òun ló pa ẹ̀gbọ́n wọn. Ẹ̀gbọ́n wọn dẹ̀ ṣe alá, ó ṣàìsàn ni. Wọ́n wá fẹ́ máa purọ́ mọ́, wọ́n fẹ́ dà lé lórí. Iṣẹ́ ẹbí dẹ̀ nìyẹn, nǹkan táwọn ẹbí máa ń ṣe nìyẹn.
No matter tí PA bó ṣe close mọ́ àwọn ọmọ yẹn tó, báwọn ọmọ yẹn ṣe mójú PA tó, tó yé yín. Tí wọ́n bá fi ọ̀rọ̀ òfin bọ̀, tó yé yín, ohun tí adájọ́ bá ti sọ yìí pé wọ́n máa bá PA lọ, wọ́n lẹ́tọ̀ọ́ àti bá PA lọ. Ẹ̀tí adájọ́ bá sọ yìí pé wọ́n bá PA lọ, kò sí mọ́ ṣe lè fẹ́ràn bí PA ṣe lè fẹ́ràn wọn tó, wọn lè bá PA lọ.
Ẹ mo náà ni mo ń sọ pé tí ìjọba bá sọ pé kán pé PA sì máa take care wọn as carer, pé ó possible, òun mò ń sọ.
Ṣé ń gbọ́ mi? Ẹ jẹ́ kí n fi ọ̀rọ̀ ẹnìkan ṣe example náà fún yín. Òṣèré orí ìtàgé ni, popular person ni. Ní tí wọ́n kó abroad ló kú sígbà tí wọ́n kó ọmọ àwọn ọmọ ẹ̀ tí àwọn ọ̀rẹ́ tí wọ́n ṣe mọ̀ pé ọ̀rẹ́ woman yẹn, òun ló tọ́jú àwọn ọmọ ẹni yẹn dì sìn yìí. Bàbá ò tọ́jú, bàbá ò kó wà ní kíá bàbá wọn, wọn wà ní kíá àbúrò ya wọn, wọn wà ní kíá ọ̀rẹ́ woman yẹn, wọ́n jọ jẹ́ colleague, òun ló tọ́jú àwọn ọmọ yẹn. Wọ́n bàbá wọn dìde, wọ́n bá ṣẹjọ́, wọ́n ṣe kíní kan bẹ́ẹ̀. Nígbà tí wọ́n pe àwọn ọmọ, ta lẹ fẹ́ tẹ̀lé? Ta lẹ fẹ́ tẹ̀lé nínú àwọn méjèèjì?
Talkless ti pé wọ́n ní ìyá àwọn ọmọ yẹn, the last breed, ó tún hand over àwọn ọmọ yẹn lé ọ̀rẹ́ yẹn lọ́wọ́ nìyẹn o. Tó bá jẹ́ pé àwọn ọmọ yẹn, àwọn ò tẹ̀lé ọ̀rẹ́ ìyá wọn, kò sí nǹkan tí wọ́n máa ṣe lọ́jọ́ yẹn, wọn ò ní kó àwọn ọmọ yẹn fún ọ̀rẹ́ ìyá wọn. Then bọ́ ọ̀rẹ́ ìyá wọn dẹ̀ ṣe ń tọ́jú àwọn ọmọ yẹn náà, update ẹ̀yin náà, ẹni tẹ́ ẹ mọ̀, tẹ́ ẹ máa mọ̀ ni àwọn ọmọ yẹn ń live fine, ó ń live fine. Woman yẹn update wọn, wọ́n ó live fine. Nǹkan táwọn ọmọ woman yẹn bá lò náà làwọn ọmọ yẹn máa lò. Wọ́n live fine, wọ́n live happy, wọ́n tiẹ̀ mà láì bóyá ìyá àwọn kú sóyè yín. Bí woman yẹn ṣe ń tọ́jú wọn, ń tọ́jú wọn dáadáa. So ìyẹn lọ bẹ́ẹ̀. Tí PA tó bá like àwọn ọmọ yẹn, tó bá sọ yí pé dandan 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 òun like àwọn ọmọ yẹn, àwọn ọmọ dẹ̀ ń bojú ẹ̀ wípé kínní àwọn ọmọ yẹn ò ń ṣọmọ ọwọ́ náà. Ṣé bá àwọn ọmọ yẹn ni wọ́n bá ìyá wọn jẹ snap? Wọ́n ń ṣọmọ kékeré mọ́ náà, wọ́n ń ṣọmọ ti gùn wọn, ìmí inú wọn ti ga tó ìyá wọn náà, wọn kì í ṣọmọdé mọ́.
Ẹ wọ́n kàn lè ga kan lára, wọ́n lè dàbí àgíríkì, éèjì lè má wà lára wọn.
Adult age, I don't know.
Ó possible wọ́n lè má dàgbà dáadáa, wọ́n kàn lè wù.
tí nìkan lè Pé táàmù bóyá wọ́n ti pé 18 years, I don't know.
Wọ́n kàn ó dà pé wọ́n kàn
But tán báyìí pé 18 years, ó possible kan ní kan wà ní custody bàbá wọn instead of PA, àbí custody àwọn àbúrò ìyá wọn tí wọ́n bá ní interest sí. Ṣòye yín? But
Táwọn ọmọ bá wá sọ pé àwọn ò lọ ńkọ́?
My dear sister, ó dà pé ó fa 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 o.
Táwọn ọmọ bá láwọn ò lọ ńkọ́, pọ́dọ̀ PA làwọn fẹ́ dúró sí ńkọ́, kí ló máa ṣẹlẹ̀?
Ẹ tí wọ́n bá láwọn ò lọ, tán bá lọ́dọ̀ PA náà máa dúró sí. Wọ́n á dẹ̀ sign. Ìyẹn á ti wà pé àwọn ọmọ ló decide yẹn. Wọ́n á dẹ̀ sign. Ṣùgbọ́n mo tún wá ń sọ, PA gbọ́dọ̀ take care àwọn dáadáa again, because ó máa máa update. Èyí náà ti sọ wípé ní abroad, ṣé àwọn tó ń ṣe kí á nìṣẹ́ mọ̀ pé nǹkan kan ò gbọ́ ọmọ tó máa fi sí kí àwọn gan, ṣé blade gan gbọ́dọ̀, wọ́n gbọ́dọ̀ rà pa lára ẹ̀.
Wọ́n gbọ́dọ̀ rí o.
So it's better táwọn ọmọ yẹn gan bá tiẹ̀, tó bá jẹ́ mi ní PA, táwọn yẹn gan bá tiẹ̀ sọ pé àwọn máa tẹ̀lé mi ní rẹ́ṣù, màá máa sọ fún wọn pé, "Ah, ẹ má bínú, mo wà ìlú kan náà lájọ wà, á máa ríra. Ẹ jọ, ẹ wà ní kí àwọn èèyàn ìyá yín," because ọlọ́mọ ayẹ̀ká rí, ọlọ́mọ ayẹ̀ká rẹ jọ ká má rẹ̀ wọ̀n he lójijì, ká má ṣorí gbábí, because gbogbo nǹkan tí PA tó ń ṣe tó oore ló ṣe, ṣóyè yín? But kò ní dà bẹ́ẹ̀ mọ́, kò ní rí bẹ́ẹ̀ mọ́ lójú aráyé, ṣóyè yín? Èmi mò ń fọṣọ ìyá wọn, èmi mò ń kẹ́ ẹ̀ fún ìyá wọn, èmi mò ń ṣe kí kò ní rí bẹ́ẹ̀ mọ́. Ṣọ́ọ̀kú máa dìde wá rojọ́ ni? Ó kò lè dìde wá rojọ́. Àmọye àwọn tó wà lẹ́wọ̀n tó jẹ́ pé ọ̀rọ̀ tán mọ́wọ́ tán mẹsẹ̀ ló gbé wọn débẹ̀. Ìmí oore ló ṣe, oore ò ní dibi mọ́ wa lọ́wọ́ o.
Àmín, àmín, grandma.
Honestly.
Àmín, grandma. Thank you.
Èmi bá advice PA pé táwọn ọmọ yẹn, wọ́n lè fẹ́ràn ẹ̀ lóòótọ́, because wàá gbà kàrà, wàá gba dùndú, òun lọmọ kéékèèké fi ń mojú èèyàn, tó ti yé yín?
Thank you, ma. Ṣé.
So ó lè ó lè ó ó wọ́n ti lè develop interest sí PA, tó dẹ̀ jẹ́ pé wọ́n like PA gan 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 ju ya. Even ẹlòmíì máa ń wà tó jẹ́ pé ó lè like ẹni tó súnmọ́ ìyá ẹ̀ ju ìyá ẹ̀ gan lọ, tó jẹ́ pé nǹkan míì wà tó jẹ́ pé kó tó sọ fún ìyá ẹ̀, á ti sọ fún aráàta. Interest tó máa ní sára ju ará ilé lọ, ṣó ti yé yín bẹ́ẹ̀ yẹn? Ṣùgbọ́n no matter, ará ilé yẹn lára ilé yẹn ó máa jẹ́, no matter what.
Ó dáa, ó dáa.
So Tá bá fà á ní ọ̀rọ̀ pé orí social network, ẹ a fẹ́ máa wí àwíjàre, a fẹ́ máa wí àwíjàre, tó bá ṣẹlẹ̀ tán, kò sẹ́ni tó máa jáde láti inú fóònù tàbí nínú screen láti wá defend PA o.
Ẹ ṣé, grandma.
Kò sẹ́ni tó máa wá defend ẹ o. Ṣe gbọ́ bẹ́ẹ̀ yẹn?
Yes, ma.
Bàbá wọn ẹ ṣe gbóhùn bàbá àwọn ọmọ yẹn?
Yes, ma.
Ṣe rí pé bàbá wọn ò jáde? Kò sọ anything.
Responsible man.
Ẹni tó dákẹ́, ó mọ nǹkan tó ń ṣe O.
o. Dákẹ́ ní tiẹ̀, kò fẹ́ wàhálà.
Ó mọ nǹkan tó ń ṣe o.
Kò fẹ́ kórúkọ òun lọ rárá, kò tiẹ̀ fẹ́.
So kí PA wà very very careful.
Careful.
Ó wà very very careful.
Careful.
Owó máa ń tán.
Èèyàn ló máa kú.
Ìwà èèyàn òun ló máa gbéyàn dé sàárè, òun ló máa déwájú ìtẹ́ ọ̀gá ògo, tó ti yé yín? So kó wà very careful.
Thank you, grandma.
Ó mọ nǹkan tó ń ṣe.
Ẹ ṣé mà.
Kó má sọ pé torí pé kìíní life sì wà wájú, tí ò bá bá Egbin nígbà tí Egbin Ọ̀run tó máa ṣiṣẹ́ tó ti lọ, ẹni ó tún lè rẹ́ lòmíì Egbin Ọ̀run gan tó lè Egbin Ọ̀run gan tó lè send ẹlòmíì sí.
Àwọn tó ń wo chat ń sìn gan, ẹlòmíì máa ti fall in love pẹ̀lú ẹ̀ pé àwọn like irú PA yẹn, ipò ó loyal, àwọn gan fẹ́ bá ṣe dáadáa. Dáadáa, wọ́n pé ó loyal táwọn ọmọ fi lè like
Vice versa ní ayé, èèyàn máa ń ṣe nǹkan míì, ó máa ń gain, èèyàn dẹ̀ máa ń ṣe nǹkan míì tó jẹ́ pé ó máa ń lose. Èèyàn dẹ̀ lose, kò mí pé bọ́ yóò lose forever, ó tún lè wà again.
Bẹ́ẹ̀ ni, èèyàn lè jẹ́ failure forever.
Níbòmíì.
Bẹ́ẹ̀ ni, wọ́n tún lè di champion lọ́jọ́ kejì.
It's like pé Yorùbá sọ pé èèyàn ò lè ṣoore kó tún lòṣó tì í.
Ó yé.
Ẹni tó bá ṣoore tó bá lòṣó tí oore yẹn, Ọlọ́run má jẹ́ kí kóore yẹn dìbì mọ́yàn lọ́wọ́.
Ó dáa, ìyá wa.
Tó ti yé yín bẹ́ẹ̀?
God bless you ma. Ẹ ṣé mà.
So kí lady yẹn kó jọ yẹn, PA yẹn, kó jọ kó sùn, kó ronú dáadáa.
Ẹ ṣé, grandma. Yes ma. Thank you, grandma.
Kó wá wò ó pé ìyà kò ní jìyà gbé, kó má rò pé bóyá pé à ṣé nǹkan tó ń ṣe yìí, gbogbo rẹ tó ń ti ṣe sínú ilé yìí, ṣé òun fẹ́ jí jìyà yẹn gbé pé kinní kan ni? Kó yá fi ẹ̀fọ́ lọ́hùn, kó yá fi ẹ̀fọ́ lọ́hùn. Ọlọ́run wà níwájú tó máa tẹ̀dá bá ṣoore. Èèyàn lè ṣoore fẹ́yàn kúkúrú kó jẹ́ pé èèyàn gígùn ló máa san fún yàn.
Ẹ ṣé, ẹ ṣé mà.
Tó ti yé yín?
Ẹ ṣé, mo dúpẹ́ mà.
Gbogbo nǹkan tá à ń sọ yìí, ilé ní jìjìjìjì, ẹgbẹ́ mọ́tò ní jìjìjìjì, wàláì ẹ fún ilé yẹn ní 20 years, ẹ wàá rí bó ṣe máa rí, koríko gan máa kù ń bẹ̀.
Thank you, ma.
Kì í ṣe pé báyà pé tán bá maintain ẹ̀. Ìjọ tí ẹ̀dá bá ti kú ló ti gbé gbogbo nǹkan ẹ̀ lọ.
Olúwa.
Ẹgbàá mo ṣe sọ fún yín.
Thank you, grandma. Ẹ ṣé.
Yes.
Thank you for calling. Ẹ ṣé mà. God bless you ma. Àgbà tí yín aláìkí yín o.
Ọlọ́run á wà pẹ̀lú wa.
Ẹ lè máa pè wọlé sórí chat wa anytime tá a bá ti ń ṣe chat.
Àmín. Ẹ jẹ́ kí n sọ ọ̀rọ̀ kan, ẹ jẹ́ kí n sọ ọ̀rọ̀ kan, ẹ jọ̀ọ́.
Yes ma.
Mo tún fẹ́ bá PA sọ̀rọ̀.
Okay ma.
Kó mọ̀ bó ṣe máa lọ claim ẹ̀, clear rẹ̀, kó dẹ̀ apologize. Ibì kan tó tún ti ṣe tí mistake tó ti wá ní exhuming yẹn.
Okay, exhuming, okay.
Pé ó wú níbì kan lọ sí síbì kan yẹn.
Ẹ nítorí àṣẹ tí ọ̀gá ẹ̀ pa ni, kò dẹ̀, ó dẹ̀ fẹ́ loyal, kò fẹ́, ó ti bá promise ẹ̀, ó lóun máa ṣe.
Ìyá mi, kò rí bẹ́ẹ̀.
But Kò rí bẹ́ẹ̀ lóòótọ́, mo understand báwọn èèyàn máa yí mọ́ lọ́wọ́.
Kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀. Nǹkan tẹ̀yìn think nìyẹn pé àṣẹ téèyàn pa pé kinní. Ṣé bí mo sọ fún yín pé èèyàn tó fẹ́ kú lórí bẹ́ẹ̀dì, tó dẹ̀ kó gbogbo àwọn ọmọ ẹ̀, tó dẹ̀ kó lé ọ̀rẹ́ ẹ̀ lọ́wọ́, ṣé wọ́n bá fàkèsì?
Bẹ́ẹ̀ni, grandma.
Ṣé wọ́n Bá
Grandma. Grandma, star girl lórúkọ mi, kì í ṣe star guy, star girl, girl obìnrin, ọmọ obìnrin, ọmọ obìnrin, star girl, star girl.
Ok.
Girl ni, kì í ṣe guy, ẹ girl, girl, Ẹ girl ni, ẹ girl ni, girl ni, star girl ni, girl, ẹ so star girl.
lẹ́kọ̀ọ́. Ẹ máa máa star, ẹ máa máa star lọ ní lágbára Ọlọ́run.
Àmín. Àmín, àmín, ẹ ṣé mà, ẹ ṣé mà.
So mo kí gbogbo àwọn commentator. Ẹ jọ̀ọ́, Ọlọ́run Lódùmarè àní kú dẹrù wa sílẹ̀ o.
Thank you, ma.
Ọlọ́run á wà pẹ̀lú gbogbo wa o.
Àmín, àmín, Àmín,
Ẹni tó bá ti kú, ó ti lọ. Àwa tá a wà láyé mọ̀kànmọ̀kàn ni. So Ọlọ́run Lódùmarè kò ní jẹ́ kí ọjọ́ aburú ó kàn wá.
Àmín. Àmín.
So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó jẹ́ ẹ̀kọ́ fún gbogbo wa.
Àmín, àmín, Thank you, mommy. Ẹ ṣé mà.
Gbogbo tó ń ṣẹlẹ̀ yìí, ẹ̀kọ́ ló yẹ kó jẹ́ fún everybody.
Èmi ṣì máa ṣe chat mi, mo ṣì máa padà wá o.
Ẹ ti gbọ́, ẹ̀kọ́ ni.
Àmọ́ ṣe ń padà bọ̀ wá ṣe chat mi, kò sí bẹ́ẹ̀ ṣe lè ṣe bọ́n ṣe lè ṣe ìdí chat mọ́ mi lọ́wọ́.
So, Ọlọ́run á wà pẹ̀lú gbogbo wa.
Thank you very much, grandma.
Thank you very much.
Ẹ lè máa pè wọlé tá a bá ń ṣe chat. Ṣẹgbọ́n, ẹ lọ follow page wa yìí, kẹ́ set notification. Tá a bá ti ń ṣe nǹkan, ẹ máa pè wọlé, ẹ máa gbà wá nímọ̀ràn lórí page wa yìí. Ẹ lè jẹ́
Mo set notification wà pẹ̀lú mi.
Ẹ lè jẹ́ àgbà fún wa,
Òun náà ló gbà tẹ́ wà ní live ló gbé wá pé wà ní live.
ẹ lè jẹ́ àgbà fún wa lórí péjì. Tá a bá ń ṣe nǹkan, ẹ̀kọ́ rẹ̀ ti wa, ẹ pè wọlé, ẹ báyìí ni ká ṣe ṣe o, ká má bínú o, ẹ pètò sí wa nínú.
Kò sí wàhálà. Kò sí wàhálà, ṣe ti
God bless you ma. Orúkọ wo ni ká fún yín?
So-
Grandma, grandma, kí ni ká fún yín ma? Ah, grandma, kí ni ká fún yín ma? Grandma, kí ni?
Ó ṣe èmi àbí?
Bẹ́ẹ̀ ni, orúkọ wo ni?
Màá message yín.
Ó dà, ó ti yé mi.
Màá message yín, mi ò sí, èmi náà ò sí Nàìjíríà, ṣé ti yé yín?
Ẹ ó dà, ẹ jẹ́ ká kàn máa pè yín grandma.
Màá message yín lórí WhatsApp.
Ẹ jẹ́ ká kàn máa pè yín grandma. Kò nídìí.
No, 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 mi ò sí Nàìjíríà.
Ẹ mo ní ká kàn máa pè yín ní grandma. Tẹ bá ti pè wọlé, ká fún yín ní grandma. Grandma la máa máa pè yín lórí chat wa. Grandma, a máa pè yín ní grandma.
Ok, ẹ ṣé.
A pè yín ní grandma.
Ẹ ṣé, kẹ́ ní nice day. Ṣe gbọ́.
And you too, ma. God bless you, ma. Thank you, ma. Thank you for calling and God bless, ma.
Nice day.
Thank you. Bye, ma. Bye.
Ẹ ṣé gan ni o.
Bye. Bye. Ah, àǹtí yìí ti pè, àǹtí alágídí ó ti pè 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 pè, ẹlòmíì ló tún pè.
Hello.
Hello, star girl.
Sister wa, ẹ kálẹ́ o.
Ẹ kalẹ́, ẹ kú ètò.
Yes ma.
Yeah, so mo kọ́kọ́ fẹ́ sọ nǹkan kan pé gbogbo nǹkan tí grandma sọ, absolutely right, absolutely correct. Mo rí pé àwọn èèyàn ń comment tó ń sọ pé wọ́n fi tàgbàlagbà ń ṣe ni, it's not right. Absolutely 100% correct. I can tell you that for a fact. Whether ìlú òyìnbó, aláwọ̀ ìlú aláwọ̀ pupa, it does not matter.
Ẹ̀yin ti siblings lẹ́ni chat eléyìí, èmi sì ń bọ̀ wá ṣe tèmi. Mò ń bọ̀ wá ṣe tèmi, ẹ ti gbà lọ́wọ́ mi, mò ń bọ̀.
When somebody passes away,
Mo gbóhun tẹ́ ẹ̀ ń gbogbo yín sọ ìtẹ́ṣe chat
the first thing tó lè make tó lè solidify every plan ni pé tó tọ̀ yẹn bá ní will.
Mò ń bọ̀ wá ṣe chat. Ẹ máa sọ̀rọ̀ yín lọ. Ẹ̀yin siblings, ẹ̀yin pàdé siblings lẹ́ni chat.
The only thing tó lè exonerate anybody or how things gonna go is if that person has a will. And that is why they always tell people, whether young, old, do your will. Another thing that some actually nílùú òyìnbó, they call it power of attorney. If the person happens to do the power of attorney, or what we call Nigeria, not the power of attorney, they call it healthcare proxy and living will. Yes, living will. When you are alive, you tell them this is what you want. So you can actually name somebody as your healthcare proxy, and you can name it as your proxy for anything whatsoever. Which not what Egbin Ọ̀run could have done tó bá fẹ́ kí PA wà in charge gbogbo nǹkan in terms of consumer upkeep of àwọn ọmọ òun àti everything. But in Nigeria, a lot of times they don't do it. We don't do it. Even our Nigerians tá wà nílùú òyìnbó gan sometimes, mi ò bí ẹ̀ ń gbọ́ mi o. Our Nigerians tá wà nílùú òyìnbó gan sometimes tá bá wà níbí, even though because we are still young, only people in 60s la believe pé kó máa ṣe will. But because we are pretty young, tí nǹkan bá tẹ̀ wá sọ̀rọ̀ will létí wa, a máa ṣépè fún ni pé ṣé òun wish me dead. And it's wrong. Especially if you have children, you need to start preparing your will. If you have properties, even if you don't have children, you have properties, you have attained something in life, you need to start preparing your will. It does not matter. Bóyá ṣe ẹ̀kọ́ máa sọ pé, "Okay, I appoint somebody to take over my whatever, my possession when I leave." Even if that is what you just need to do, we need to do it. Now, let's come to the will. Let's say there's a will or healthcare proxy. That only work níbi tí mutual understanding bá wà or mutual agreement. Ṣó yé yín, Star Girl?
Bẹ́ẹ̀ ni mà.
Hello?
Yeah, I'm on the phone.
If there is no mutual agreement or mutual understanding, ẹ lè sọ pé no, mo ò believe pé nǹkan báyìí ni olóògbé sọ o. B lè sọ pé no, nígbà tèmi àti olóògbé sọ̀rọ̀, no, I don't agree. Then that's when they have to take the matter to court. And the court will just be a mediator to see what they can do to see A and B to be on the same page. So you see, court doesn't, it does, like my dad always say, court is not Father Christmas. Court will not just manufacture any story and just say, "Okay, this is how I want it." It's based on what A and B put on the table. The judge máa wá wo nǹkan tó wà reasonable and to the best interest of the children involved. Every court across the globe will put the children of the deceased first. Any other thing can follow, but those children, those minor, will be the first priority. So now, let me now go back to Egbin Ọ̀run. Gbogbo tí mo sọ yìí generally ni. So in case of Egbin Ọ̀run, mi ò mọ̀ bóyá ó ṣe will or not. But according to the PA, she probably would be healthcare proxy if I have to use the terminology based on the standard. But does she have any back document to say, yeah, Egbin Ọ̀run told me this, Egbin Ọ̀run said I should do this? Egbin Ọ̀run, if there is no backed up, and when I say backed up documentation, it's not just like, yeah, Egbin Ọ̀run send me a text message like, when I died, bury me in the living room. No, it has to be written. It has to be notarized in the country that they have notary. But if there is no country, I mean, in Nigeria, I don't know if they have notary. If they don't have notary, it has to be something that the lawyer is aware and is written down.
Otherwise, it's not going to work. Okay, so let's say pé ó wà written in the will, then they will honor her will. So yẹn nǹkan tí mo sọ. But if it's not written down in his will or it's not written down anywhere, anybody can come up with anything and say, "Oh, well, this is this, this is this." So that's where the problem is. That A is saying this, àwọn àbúrò sọ pé inú living room ló ní kán sóun sí, PA ń sọ pé ó ní plaza. So, like, really kan tí màmá tó pè tán tí mo sọ pé she's absolutely correct ni pé now it has to come to like, okay, let's sit down, let's reason along, and then bóyá àgbà alẹ́ tó lè mediate will now come up like, okay, let's do something different. Okay, so what do you think? And then they will get the children involved at some point too, like, where do you prefer your mom to sleep? You understand what I mean? They will get everything, everyone involved. So you see, and that being said, kó tó yẹ kó ṣẹlẹ̀ nìyẹn, instead of tó ń gbé síbì kan, tó tún lọ ń wo, tó tún lọ ń sùn fún ẹ̀dùn. I just hope that she has her eternal rest wherever she is.
Thank you.
Gbogbo èèyàn ló mọ̀ pé nílé ayé tá a wà yín sí, everyone is money I have to be factual.
Guys, don't forget to click on love and like and don't forget to share the stream. God bless you.
Everyone is money. Yeah, everyone is money conscious. I don't know the intent of A, I don't know the intent of B, I don't know the intent of C, but I can assume that all the parties involved, they have interest of gaining money out of it. Sadly, but it is what it is. So now let's come to, okay, now everyone has done our own part, ó ti lọ rest lọ́dọ̀ Baba God. So àwọn tó kù lẹ́yìn náà ló yẹ kán wá ṣe ẹ̀yìn properly.
Thank you.
PA wants to do her own diligence. The family claim that they want to do their own diligence. I am not throwing stones now. I don't know them from nowhere and I will not. Orí mi gbé nǹkan tó ń ṣe ti tèmi. You understand what I mean?
Yeah.
So because we have to be sensitive to all parties now. I'm the type that I don't like to be biased, especially if I don't know basis, like really like get involved in that thing. Maybe bóyá tó Egbin Ọ̀run bá wà láyé tí mo lè read between nǹkan tó ń ṣẹlẹ̀, the final family dynamics and everything. So that's why I'm sọ pé ká má forí ara wa gba èpè tó ń ṣe tiwa, because the family might be saying the truth. I mean, in terms of the younger siblings might be saying the truth. They might be cooking up stories. I don't know. Only God knows. So ká má forí wa gba èpè tó ń ṣe sí tiwa. So let's say all of them have the best interest of Egbin. Let's say that. Let's assume that. Okay, let's assume that. Okay, so the siblings are telling the PA that back up. Ah, gbọ́ lọ́wọ́ sọ̀dọ̀ ọkọ Egbin, even though wọ́n wà together. Tẹ́ bá rántí níbẹ̀rẹ̀ bí Egbin ṣe kú, lọ́kọ ẹ̀ jáde tó sọ̀rọ̀ pé Egbin called him. Tó ń sọ̀rọ̀ bóyá láti lè take care àwọn ọmọ tó lóun fẹ́ transfer owó, òun wá sọ pé kó contact lawyer, kó má hand over properties ẹ̀ Ìkí àwọn mi ò bóyá wọ́n ti sórí I saw the video.
Property fóun. Agbọ́, agbọ́, Ó sọ káwọn èèyàn tún fẹ́ yí mọ́ lọ́wọ́, wọ́n tún fẹ́ yí mọ́ lọ́wọ́ ńgbà yẹn náà nígbà tó sọ.
Yeah. but right now, the husband is not saying anything. But nígbà tó kọ́kọ́ sọ kí nìyẹn, ṣe mọ̀ pé àwọn èèyàn jáde tó attack ẹ̀ pé property ẹ̀, property ẹ̀.
Àwọn náà mo sọ They twisted it, wọ́n twist ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ ní tó ń sáré ní à ó fẹ́ ṣe kinní kan ní, ó fẹ́ ṣe kinní kan ní, ẹni ẹlẹ́ni ya sá lọ, ó ya sá lọ ń sìn, kò ya sàn kankan mọ́. Ó ya gbogbo tó ń ṣẹlẹ̀ lórí, ó ya ń wò tiẹ̀.
Because We are living in the world where everyone is money conscious. Sad, yeah, we are living in the world that everyone is money conscious.
Ó yẹ bá mi round up o. Ẹ ṣe bá mi round up torí mo ṣì máa tún padà wá later.
So maybe he was saying the truth. Àná ẹ̀rí bó ṣe fẹ́ attack ó dẹ̀ yàtọ̀ sí yàtọ̀.
Sister, sister mi, Sister mi, ẹ round up, ẹ set notification tí má ti wọlé kẹ́ lè máa mọ̀. Mo máa ẹ jẹ́ ká tètè round up, mo sì tún máa tún padà wá.
Kí ni mo fẹ́ sọ in essence is pé we have to step back a little bit.
Mo tún padà bọ̀.
We can analyze what I mean, everyone says. I'm not saying you shouldn't analyze. Just step, like just take a little step backward. Because I need to orí wa gba ìpè tó ń ṣe tiwa. But the bottom line is at this point, I think they should just take the whole thing to the court if they feel like they cannot settle this amicably, which I don't think it will happen anytime soon.
But sister, but sister, when I come back again to come and have my live chat, you people should not get annoyed o.
And with the PA, the PA has to step back, but that does not mean that she cannot take care of the kids.
Torí gbogbo yẹn má bínú o.
She can still go and visit the kids.
Chat tèmi kọ́ ni gbogbo yín ṣe yìí o.
She can still go back.
Chat tèmi kọ́ leléyìí o.
Kílẹ̀ wí?
Mo ní chat tèmi kọ́ lèmi lẹ́yìn gbogbo yín ṣe yìí tí ẹ mọ̀ kí mo jẹ́ kẹ́ sọ gbogbo ọ̀rọ̀ gbogbo tí yín, gbogbo ẹni tó pè wọlé. Tí n bá bọ́ta, tí n bá wá ṣe tèmi bó ṣe wù mí, gbogbo yín kẹ́ má bínú o. Ṣe mọ̀ kí mò ń gbà kí gbogbo yín sọ̀rọ̀ sí, mo fẹ́ kẹ́ rántí o. Gbogbo yín sọ̀rọ̀, ó ń dùn mọ́ yín o. Ìgbà tí n bá bọ́ta ń ṣe tèmi, ẹ má jẹ́ kára máa wá ta yín o. Torí mò ń sọ ń sìn yín o. Nígbà tí gbogbo yín sọ̀rọ̀ ń sìn, mo gbà everybody láyè.
No, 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 no. No, let me tell you. I mean, I follow your show and I know you.
Kò yẹ kó dìjà.
Kò yẹ ká sọ́ dìjà.
And that is why I'm calling. I don't know if you, whatever you say, I'm not abusing you. I don't think, there's nothing you can say that will affect me.
And you will not get angry.
I'm sorry.
Because some people will get angry. Some people will start getting angry. Ah, oh, kíní yẹn máa ń káwọn èèyàn lára gan. They will start getting angry.
Only most I know you because I saw the show and I'm like,
Ah, kíní kan. Ẹ má sọ dìjà o, torí mo bá padà wá, mo fẹ́ wá ṣe chat mi gangan ni o.
But I just feel like at some point we need to sit back a little bit, analyze the situation, and don't have like any biases because you see me, I'm not blaming the PA, I'm not blaming A, I'm not blaming B, but I am only saying that at some point, because we're not there physically, we can't really say àbí ká rí nǹkan tó ṣẹlẹ̀ gangan, but we can look at what people say to analyze.
Ó yẹ ẹ bá mi round up, ẹ bá mi round up, ẹ bá mi round up. Ó yẹ round up. Ẹlòmíì fẹ́ pè wọlé, ó yẹ round up.
I think the PA should just like step back a little bit. Let the family do what they have to do. If she can be involved in the care of this case. I'm not saying she shouldn't be involved unless if the court advice otherwise. The court back command, they don't go to them. That's when. But she can still do ojúṣe and ebi gan Thomas sọ pé òkun wẹ̀yìn orí ó try.
Thank you.
Do you understand?
I do.
I am, yeah, I will try.
Yes.
Then there's like what I said, I noticed that when you were talking with Mama on the phone a few minutes ago, you mentioned that the sister was cursing that like òun máa curse àwọn ọmọ ní tó bá padà wá in future and whatever. You misinterpreted her. Because I listened to a couple of, you misinterpreted her. She said she called them. I mean, she's requesting to see, I mean, to take care of the kids now. That she wants to take over the care of those kids. But if they refuse, if the kids refuse or they decline her from taking the responsibility as their aunt, that tó bá wá di future, kọ́ máa wá jáde kọ́ máa sọ pé àwọn àbúrò ìyá àwọn ò tọ́jú àwọn nígbà táwọn nídìí wọn.
Ẹ wá end ẹ̀.
But if they utter such statement, she will curse them.
Ẹ̀hẹ́n, ó sọ bẹ́ẹ̀ náà.
Yeah, that's what she said. She said she's willing and able to care for them. But if the kids refuse them, that in future, if the kids now come up like, oh, because we are quick to say that in Yoruba land,
What was the last statement? But she said she will ṣépè for them now. She said she will ṣépè for them.
If she hears stuff like that, she will curse them because she's saying it publicly now that she wants to take care of them.
She said it no ni. She said it.
Do you understand?
No ni.
Yeah. That's what she said. That was kind of misconstrued, like, oh, she's cursing them if they don't come now. No.
I'm not saying she's cursing them o.
Saying she wants to take care active role in their care.
I did not say she's cursing them. Mi sọ pé ó curse wọn o.
Even though,
Ẹ gbà mí, àwọn ti sibling lélẹ̀.
even though I don't think the kids should go to them unless if their father says he can, because ọkùnrin ni wọ́n.
Àwọn tí sibling pè wọlé.
I would think that the kids should go to their father first.
Mo ń bọ̀ padà bá ṣe chat.
I'm sorry, but yeah, I would think the kids should go to their father.
No worries.
Every other person, tó bá fẹ́ take active role, PA, yeah, they can, like, come well in solidarity with the father to raise those kids.
Ẹ ṣáà bá mi round up. No worries. Okay, my lovely sister, ó yẹ bá wa round up. Tí má tún ti padà wá again, gbogbo yín náà tún lè pè wọlé bẹ̀ máa kọ́ ṣe tèmi.
And then all the property should just be free. They have the, what do you call it? The account. They freeze the account until the kids are 18 or 21 years old.
All right. Thank you. So help me to round up. When we have the next chat, you can still call in when we have the next chat.
Thank you so much. All right.
No problem. You can call in at any time. Ẹ jẹ́ kí n gbé call àwọn tó ń pè, wọ́n ti pè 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 pè. Everybody ṣáà ló fẹ́ sọ̀rọ̀. Hello?
Ah, ẹ kú iṣẹ́ máa o.
Yes ma, ẹ rà ma. Yes ma.
Èmi ni mo pè lẹ́ẹ̀kan, Sẹ́ríkì Adéjọkẹ́.
Yeah, okay, sáré sọ kìíní torí mo ìtú máa padà wá ṣe chat tèmi gangan. Torí ẹ̀yin ti sibling ẹ̀yin ti Ẹ̀yin ti sibling lẹ pè wọlé o.
Mo fẹ́ kí gbogbo caller pátápátá, mo fẹ́ kí wọn ni. Pàtàkì jùlọ, mo fẹ́ kí grandma àgbà onítán lórílẹ̀ lórúkọ Jésù.
Inú yín á dùn, inú yín á dùn, ẹ gbàdúrà fún wọn, inú yín á dùn.
Wọ́n ṣe wọ́n kó àgbàlagbà. Ṣé mo pé gbà tí mo sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, mo ní àgbàlagbà ni mo fẹ́ kó wá oppose ọ̀rọ̀ tí mo sọ yìí, tó bá jẹ́ pé mi ò sọ dáadáa.
Inú yín á dùn. Ẹ sọ bẹ́ẹ̀, ẹ sọ bẹ́ẹ̀.
Mo ní àgbàlagbà.
Ẹ sọ bẹ́ẹ̀.
Àgbàlagbà ni mo fẹ́ kó wá oppose mi ìpè mi ìpè àwọn ọmọ Indomie generation tí wọn mọ culture wa.
Ẹ sọ bẹ́ẹ̀. Ẹ sọ bẹ́ẹ̀.
Ẹ wo Ẹ wo lady tó tún pè gbẹ̀yìn nísìn náà, pẹ̀lú pé bọ́n ṣe jẹ́ pé white ni wọ́n, kí n pè wọ́n lálákọ̀wé, kí n pè wọ́n ní kí n pè wọ́n ní Kí n pè wọ́n ní kí ni báwo mo ṣe fẹ́ pè wọ́n?
Ẹ sọ bẹ́ẹ̀. Àbí alákọ̀wé ni wọ́n.
Pẹ̀lú pé bọ́n ṣe jẹ́ pé wọ́n ń ṣe ìbílẹ̀, wọn kì í ṣe ìbílẹ̀, pẹ̀lú ẹ̀ ọ̀rọ̀ yẹn yé wọn.
Alákọ̀wé ni wọ́n.
Kò yé àwọn kan, kò yé àwọn kan, àwọn ọmọ Nàìjíríà kan, ọ̀rọ̀ yé wọn, iṣẹ́ ò yé wọn rárá, ó jọ mí lójú.
Kò lè yé wọn.
Pé wọn ní right, wọ́n ní right sí, they have 100% right.
Kò lè yá wa. Dáa.
Tẹ bá gbọ́ nǹkan tí analysis tí grandma náà ṣe, àwọn siblings yẹn, wọ́n ní inú mi dẹ̀ dùn, mo ní àgbàlagbà ní kó oppose ẹ̀ pé ọ̀rọ̀ tí mo sọ yìí
Ó dáa. Sister, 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 mo ti jẹ́ kí gbogbo yín sọ̀rọ̀ o. Tí n bá máa padà wá ṣe chat tèmi gangan, ẹ gbọ́dọ̀ máa wá bínú o. Ẹ mọ̀ pé ńgbà tẹ ẹ mọ̀ kẹ́ gba chat yìí lọ́wọ́ mi, ẹ sọ tí ẹ sọ
Inú mi kàn dùn pé àgbàlagbà dá sí, inú mi dùn gan, wàhálà, inú mi dùn.
Inú yín á dùn sí ibẹ̀. Tí bá ń ṣe tèmi, inú yín ò ní dùn o. Tí bá mo torí mo láti sọ fún yín, kọ́nà ń jẹ́ kí inú yín dùn o.
Mi ní pé tẹ́ bá ti ń ṣe títí yín, mi ní pé tẹ́ bá ti ń ṣe títí yín.
Kẹ́ tètè ya sá ni o, kẹ́ sá lọ tí bá ti bẹ̀rẹ̀. Ẹ jẹ́ ya sá. Ẹ mò ń gbọ́ yín.
Message tí mo fẹ́ pass, inú mi dùn pé mo rí pass, mo ti pass message tí mo fẹ́ pass.
Àyàn ti dá, Àló dá bẹ́ẹ̀.
Mo ti sọ fún àwọn ọmọ, àwọn àbúrò ìgbìyànjú nǹkan tí mo fẹ́ sọ fún wọn.
Dáadáa ò dá tó.
Mo pray kí fídíò yìí dọ́dọ̀ wọn, mo pray kó gbọ́ ọ̀rọ̀ mi yìí.
Àló ti dá sẹ́.
Tó bá gbọ́, they don't need to make any noise on social media again.
Ṣé bó bá ṣe wù yín.
Come stop any social media ranting.
Ó ti dáa.
They're not supposed to come to social media and come and start ranting again. They don't need it. They hold nobody any explanation. See,
Ẹ ṣàjẹ́ máa lọ, ẹ jẹ́ máa lọ. Ṣé máa sọ̀rọ̀ dọ̀lá báyìí ni? Ẹ jẹ́ kí ẹ gbé tẹ́ ń sọ yẹn, ẹ mọ̀ kí ara tèmi balẹ̀. Tí n bá bẹ̀rẹ̀ tọ̀dọ̀ tèmi, tí n bá padà wá, ẹ má bínú o, tó rárá máa kan yín o.
Rárá, rárá, rárá.
Tí n bá ti bẹ̀rẹ̀.
Rárá, àní bínú, àní bínú, àní bínú. Everybody ń try láti pass the message across ni. Ṣé mo pé mo challenge àgbàlagbà pé kágbàlagbà jáde, kágbàlagbà wá sọ pé àwọn àbúrò ìjọ òun ò ní right. Àgbàlagbà sọ, ọmọ kékeré náà sọ pé kò sí ibi tí ó ti ń ṣẹlẹ̀ láyé pé wọn ò ní right, wọ́n ní right sí. So inú mi dẹ̀ dùn, ẹyọ kan yẹn jẹ́ kí inú mi dùn gan. Inú mi dùn. In fact, I'm so happy right now. So mo dẹ̀ pray káwọn ladies yẹn kàn rí fídíò yìí tí mpa ò bá bá wọn parí
Hello aunty, hello aunty, tí bá máa fi padà wá ṣe fídíò mi, ẹ má sọ pé "I don't like that style girl." Ẹ má sọ pé ọmọ star girl nǹkan kí ló ń ṣe. Ẹ má sọ bẹ́ẹ̀ o. Mo ń sọ sílẹ̀ fún yín o. Mo ti ra Mo ń sọ o.
Mo bẹ́ẹ̀ rí pé ìgbà ibi tí mo ti sọ pé ibi tí mo ti sọ pé àwọn nǹkan tó bá ṣe tà, àwọn people yẹn ní right láti tà.
Mo ti gbà yín láyè o. Bí n bá padà wá sí, tí bá gbé kinní dé, ẹ nílé wo o.
Ṣé o pàgbàlagbà náà sọ ṣẹ́rí, mi ò tẹ̀ sí ìdàgbà dé nǹkan kan táwọn àgbàlagbà ti ń pè mí sẹ́jọ́ tí mo ti ń dá sí i. Orí ẹ̀ mo fi sọ pé mi ò sọ pé kọ́mọ àwọn Indomie generation wọn mọ anything. They will just come to social media and say, "Those sisters, they are stupid people." Wọn ò stupid, wọn ò yá wèrè. Then that aspect ṣe sọ pé lady yẹn ó sọ pé òun máa ṣépè fáwọn ọmọ yẹn, wàláì, gbogbo èèyàn misunderstood ẹ̀.
Hey, hey.
Wàláì tàláì, kò ń ṣe bó ṣe fẹ́ pùtẹ̀ nìyẹn, kò ń ṣe kó tó fẹ́ sọ nìyẹn. But she's only saying tí àwọn ọmọ yẹn ò bá gbà kóun tọ́jú wọn sùn, because it is true, ó wà nínú culture wa pé tí ìyá ẹ̀ bá kú, tó bá wá dọjọ́ iwájú, tí ayé àwọn ọmọ yẹn bá wá wọ́ small thing báyìí, wọ́n á ní, "Ah, àwọn àbúrò ìyá àwọn ló fà á."
So ní kó wá ṣépè fún wọn. So ó ní right láti ṣépè fún wọn.
Bá ti wà ní ìgbésí ayé wọn lọ́jọ́ iwájú báyìí, that is first thing tó máa kọ́kọ́ sọ.
So kó wá ṣépè fún wọn àbí lọ́jọ́ iwájú yẹn kó gbèpè fún wọn?
Nǹkan tí lady no bó ṣe mọ̀ ọ̀rọ̀ títí ẹ sọ ni, like bó ṣe tẹ́ bá ti rí ẹ rí pé like bí ọmọ street ni, ọmọ street ni, kì í ṣe ọmọ inú gate bẹ́ẹ̀ yẹn. So bó ṣe mọ̀ ọ̀rọ̀ títí ẹ sọ ni, kò mí pé ó fẹ́ ṣépè fún wọn, kò mí pé ó fẹ́ ṣépè fún wọn, but ọ̀rọ̀ ẹ̀ mi ìwọ̀n bóyá àwọn mẹ́ta tá ṣáà pè ní ti àṣà àmọ́ rí, but bí àmọ́ rí náà kò
Ẹ ṣáà máa páàṣì ẹ̀, ẹ máa páàṣì páàṣì gbogbo ẹ máa páàṣì ẹ̀.
Ọ̀rọ̀ yẹn náà everybody ń dájọ́ lé lórí. Kò mọ àmọ́ rí náà. So bó ṣe mọ̀ títí ẹ̀, bó ṣe mọ̀ gbé kalẹ̀ ni. Gbogbo ọ̀rọ̀ tí lady yẹn sọ, gbogbo ẹ̀ ní gbogbo wọn mú dání pé ìyàmú yìí sọ báyẹn, kò mọ̀ sọ jù bẹ́ẹ̀ lọ ni, kò fi ṣèkà. It's not like she's wicked, it's not like oníkà kankan nínú. Tẹ bá wo orú èèyàn bẹ́ẹ̀ yẹn, ẹni tó sọ pé òun ò nílò ònú kankan ju kóun lọ party lọ, irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, wọn ò lè ṣe nǹkan kan tó jẹ́ nǹkan tó lè hurt èèyàn ju kọ́kọ́ ṣàgbádùn life wọn. Ó ṣe ìwọ̀nba bó ṣe lè sọ ọmọ ló ti sọ yẹn. It's not like ó máa hate àwọn ọmọ yẹn, it's not like ó máa ṣépè fún wọn bó ṣe sọ yẹn. Bó kàn ṣe sọ ọ̀rọ̀ ọmọ street ó wà lẹ́nu ẹ̀ ni, òun ló fi jẹ́ kó sọ bẹ́ẹ̀. Ọ̀rọ̀ ọmọ street ni ló fi jẹ́ kó sọ bẹ́ẹ̀. It's not like pé bóyá tó bá wà lọ́jọ́ iwájú wá ṣépè fún wọn lóòótọ́ lóòótọ́, no. Ó kàn fi ọ̀rọ̀ ọmọ street, ó kàn fi sọ ni. Ẹnu gbogbo àwọn èèyàn wá ń capitalize lórí.
Ọ̀rọ̀ ọmọ gáràjì ló fi sọ, style ọmọ gáràjì.
Ní ṣépè fún wọn, ó máa tọ́jú wọn.
Bẹ́ẹ̀ ni.
So ẹ ṣe ẹ, mo dúpẹ́ gan tẹ fún mi ní
Ẹ ṣe gan, inú yín dùn, ọkàn yín balẹ̀, ẹ ti sọ gbogbo tẹ́lẹ̀ sọ.
No, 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 ẹ lè understand. Tẹ bá jẹ sínú mi báyìí, ẹ lè kọ́ sọ inú mi dùn gan.
Ẹ ṣe ń di chat yẹn, Ẹ ṣáà ṣe ń díẹ̀, ẹ wà happy.
Because mo challenge.